Wọ́n ṣe nígbàgbọ́ wípé àwọn náà ò gbọ́dọ̀ fọlá fún ẹlòmíì mọ́ ní gbogbo ilẹ̀ kóòtù òjìrè. Ah! Ṣe mọ̀ pé àwọn èèyàn kan ti predict so many things kẹ́ tó lórí oyè náà? Ààrẹ tó sọ categorically pé ẹ lé lóṣù 6, ààrẹ tó sọ pé ẹ lé lọ́dún kan, ṣùgbọ́n ẹ̀yin náà wá ń rìn ní ọ̀nà kó jẹ kọ́rọ̀ tí wọ́n ń sọ yẹn ó jẹ. Ẹ̀ ń rìn nínú kọ́rọ̀ yẹn ó jẹ. Bàbá, kò sí ẹni tágbára local government, kò sí ọba tágbára local government chairman ọ̀ká ká tó wá sọ̀rọ̀ gómìnà. Gbogbo ń tẹ́ ń bá gómìnà wa fà lábẹ́nú yẹn, agbára yín ò gbé. Ẹ wo àwọn bàbá tó láàkùn láàka ní Ọ̀yọ́ ń jọ́sí, wọ́n yọ wọ́n bí ẹni yọ jìgá ni, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ worú ọba Kánò tí wọ́n ṣẹ̀ dá padà yẹn, ẹni tó ti ṣe gómìnà Central Bank, wọ́n yọ bí ẹni yọ jìgá ni, kò sí nǹkan tí wọ́n rí sí. Ẹ mọ iye ọba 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 tí wọ́n ti yọ bẹ́ẹ̀ yẹn. Ṣé bẹ́ẹ̀ yẹn tí ẹ máa ń kọ́gbọ́n nínú past ni? Bàbá, ṣé gbogbo ayé lẹ wá fẹ́ bájà tán pátápátá? Ẹ tí ẹ fẹ́ lọ́rẹ̀ẹ́ kankan ní ilẹ̀ káàárọ̀ òjíire mọ́ ni? Bá a ṣe ń sọ̀rọ̀ yìí sìn, àwọn òpònú kan inú ò ti máa bí wọn, mò ń ti ń bú wọn lójú.
Ẹ̀yin náà gbọ́n tí bàbá òpònú yẹn wí. Ní àná tí mo check fídíò wọn, mo kàn á check díẹ̀ ni, torí àwọn people àwọn tí n bá ti gbé yàn lọ́pọlọ báyìí, èmi fẹ́ gbọ́ èmi fẹ́ check fídíò rárá. So nísìnyí mo wá tún wọ, mo wà ní page mi mọ ẹni tó post full video yẹn, mo wá gbọ́ gbọ́n tí bàbá yẹn ń sọ. So mo ṣe confirm pé bàbá yẹn ò ní làákàyè. Bàbá Sokoti àrí lórúkọ yẹn, bàbá yẹn ò ní làákàyè o. Bó ṣe wà yẹn nísìn, ẹ gbé mo sọ́nà lánàá, bàbá yẹn máa ti wọ bóyá bí 65 or 60 years. So ibi tí wọ́n léèyàn máa dàgbà yẹn máa ń lọ́pọlọ ni. Ṣé ẹ fẹ́ pa àwọn ọmọ tó yẹ pé àwọn tó yẹ pé bí àbílẹ̀ kẹta yín bá ṣe tó máa correct yín? Àgbàlagbà máa apply sense ní ẹ̀yìn gbọ́rọ̀ tí wọ́n ń sọ. Kẹ́ ẹ máa sọ pé ẹ kí Aláàfin máa fi ẹ tó ti ṣẹlẹ̀, Aláàfin fi kọ́gbọ́n. Ẹ dúró náà, ta ló rán yín iṣẹ́ gan? Ta ló rán yín iṣẹ́? Ṣé Ilé Ifẹ̀ wọn ti rán yín iṣẹ́ ni, àbí Ìbàdàn, àbí gómìnà wọn gan ló rán yín iṣẹ́? Tó ọ̀rọ̀ yín ò tiẹ̀ yé wa mọ́, tó fi jẹ́ pé Aláàfin náà sá ni. Ní ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ̀yin lẹ lọ gbé kámẹ́rà lẹ́ ń ṣe interview kí tẹ́ lọ́ bá gba àwọn ọba kan àti Benin Republic àti wẹ̀tẹ́ ni wọ́n máa ń Ilé Ifẹ̀ làwọn ti wá. Gbogbo ẹ̀ à ń wò yín time yẹn pé bàbá yóò sì tẹ̀, torí tágbàlagbà bá lọ́pọlọ, àwa táyẹ pé àwa bíi míì di wo tẹ́ bíi míì di yín, àwa láàmú yẹ̀yẹ́ yín. Lẹ́yìn ìgbà yẹn, ó tún dọ̀rọ̀ Olúbàdàn òde kínní àtúnwò yín, ṣùgbọ́n time yín lẹ́ẹ̀fi ṣàṣemọ́, torí ìrìn àgàmọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ fún yín ni. Tí má ti ra data 1,000, mo lè fi bá career yín jẹ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ wá kọ́ mọ́lá yẹn, wá sọ pé ẹ kí Aláàfin máa fi ní tó ṣẹlẹ̀, wọ́n máa fi kọ́gbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ sáwọn Aláàfin tó ti lọ, tí Aláàfin máa ń bá gómìnà jà, Aláàfin ò lè jẹ́. Ẹ dúná, ẹ̀yin ta lẹ́yìn tòsí? Ṣèbí wọ́n ní sẹ́yìn bá dàgbà, èèyàn máa ń lọ́pọlọ ni. Àgbàlagbà tí yóò wà lọ́pọlọ, ẹ̀ gbọ́n, ẹ̀ sì bímọ, ẹ̀ sì ní family ẹ̀ láwọn tó yẹ bí àwọn àbúrò yín tẹ́pọ̀n náà gan, wọ́n ti dàgbà tó yín, tẹ́pọ̀n wọn lẹ́wọ̀n pé bàbá rádaràda lẹ́ ń ṣe yìí. Nígbà tí àtọ̀ ò pé yín mọ́, mo ti sọ fún yín látàná, ẹ wá sẹ́mi sí, ẹ kàn máa gbé kámẹ́rà wájú, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ rádaràda. Tí n bá ṣe tán pẹ̀lú tí n bá handle yín, mo fọlọ́run bá búra sí ẹ̀yin fúnra yín lẹ́jú kámẹ́rà rẹ̀ lẹ́sà lọ. Ìyẹn máa apply sense nínú ẹ kàn kọ́ mọ́ ńlá. Kí l'Aláàfin ṣe gan? Tẹ̀ l'Aláàfin ṣe nǹkan. Ìgbà tó yá lórí Ọọ̀ni, ẹ l'Aláàfin ò dìde fún Ọọ̀ni. Bó l'Aláàfin ṣe fẹ́ dìde? Tó bá yẹ bóyá kíní ká gbọ́dọ̀ ká máa padà nù tán. Báwo ni àwa sì máa ń sọ fún yín lọ́yọ̀ọ́, ìtàn wa, ìtàn Ọ̀yọ́ àti Benin kankan náà ni. Issue wa fẹ́ papọ̀. Ìdí ni wípé ìtàn Ọ̀yọ́ ṣò pé Ọọ̀ni o, Ọọ̀ni olórí ẹ̀sìn ni. Bí Sultan Sokoto ṣe jẹ́ olórí ẹ̀sìn fáwọn Mùsùlùmí, bẹ́ẹ̀ náà l'Ọọ̀ni jẹ́ olórí ẹ̀sìn fáwọn tó jẹ́ àbáláyé. So báwo lẹ́sọ̀ á máa dòdò pé k'Aláàfin máa dìde fún Ọọ̀ni? Àti ìgbà yẹn lógún ti kọ́kọ́ dé pé ẹ ṣèbí Ilé Ifẹ̀ ń wá ti wá. Tí Ilé Ifẹ̀ wá gbé Ilé Ifẹ̀ wá ti wá, ẹ jẹ́ kọ́ Ọọ̀ni ó sọ ibi tó belong sí náà, àbí? Tí wọ́n bá sáré ju, èèyàn máa ń sọ̀rọ̀ ibi tí bàbá èèyàn wá belong sí pé ọ̀yá ọmọ lágbájá báyìí báyìí ni mí, kí wọ́n sọ ibi tí wọ́n relate mọ́ àti bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n á ní wípé lórí ọ̀rọ̀ Olúbàdàn, ọ̀rọ̀ Olúbàdàn, ọ̀rọ̀ Olúbàdàn, ṣé wá kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Aláàfin gan-an? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ọ̀rọ̀ Ọ̀yọ́? So àgbà kankan yàn ní ẹ̀ sì lọ́pọlọ, ẹ̀ ní làákàyè. Torí tí ẹ bá ní làákàyè ni, wọ́n ní táyé bá ń dàrú, Àwọn àgbààgbà ní máa ń tó tó àgbàlagbà tí ń lẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́ torí owó tẹ́, torí kẹ́hìn lè rí yín kẹ́ lè bá wà relevant. Ẹ̀yin apọ̀dọ̀ òpònú àgbà yìí. Ẹ má lọ wáṣẹ́ gidi sí kẹ́ pa dáadáa lórí burúkú tẹ́ ń ṣe tì. Tẹ́ ẹ bá pa tí ẹ wò, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Èmi ò ní rà ju data 1,000 lọ.